Kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin kan, ṣé bí wọ́n sọ pé ìwọ̀n ẹku ni ìwọ̀n ẹyẹ àbí ìwọ̀n ìkíní kan ni ìwọ̀n ẹyẹ ni. Wọ́n ní nǹkan tí yóò bá lágbára, èèyàn kì í ṣe é, ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin lè máa ń fi ọwọ́ ara yín fa wàhálà sí ọrùn ara yín. Ẹni ṣáàwó, nígbà tó bá lọ fẹ́ fẹ́ obìnrin, tó mọ bí àpò ẹ ṣe rí, tó mọ bó ṣe tó, tó mọ irú iṣẹ́ tó ń ṣe. Mi ì fẹ́ mọ̀ bóyá obìnrin tó fẹ́ fẹ́, ṣe rí, ó máa ń dùn nígbà míì. Obìnrin lè kọ́kọ́ da omi tútù síwájú fún ẹ, kó fi fajú ẹ mọ́ra, kó ṣe oríṣiríṣi fún ẹ. Kò mí pé bó ṣe máa máa bá lọ nìyẹn. Tó bá yá, obìnrin á káwọ́ kò ní náwó yẹn fún ẹ ṣàlàṣàlà mọ́. Àníwọ náà tó bá dẹ̀ ní tìjú, ò ní expect pé obìnrin ló máa ṣe nǹkan fún ẹ. So ìwọ tó fẹ́ fóbìnrin, tó mọ iye tó ń gbà, tó mọ bí àpò ẹ ṣe rí, orí obìnrin tó ní natural hair, tó ní natural colour, orí ńlẹ̀ ò fẹ́, o lọ ń fẹ́ obìnrin tó gbé wig sórí, human hair, Brazilian hair tó gbé sórí. O ò ti mọ̀ pé ibi tí ayé ẹ̀ ti máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, tó ti máa máa bẹ̀rẹ̀ bùkátà nìyẹn. Tó o bá wá lè meet up, o ò ti mọ̀ pé ibi tó ti máa máa bẹ̀rẹ̀ sí tí ìyàwó ẹ̀ ti máa lọ máa dókòǹta nígbà tó o bá lè meet up nǹkan tó ẹ ẹ ẹ tí o bá yẹ pé high maintenance níyàwó ẹ, tó o dẹ̀ lè maintain ẹ̀, á wá àwọn tó máa bá àwọn maintain ara ẹ̀ níta. Ṣé wo ò mọ̀? Ìgbà tó mọ̀ pé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, iṣẹ́ ẹ kò ká ẹ, ká tó máa sọ pé ó káyàwó, o ò ṣe wá ìyàwó category ara ẹ̀. Èwo ni kò fẹ́ fẹ́yàwó, kó lọ fẹ́yàwó tó bleach, tó yẹ pé ó máa ra cream láti maintain ara ẹ̀, kó lọ fẹ́yàwó tó yẹ pé kò lè lo natural hair sórí? Àwọn natural hair míì gan, irú natural hair tèmi wá tèmi gbé sórí, ó wọ́n ju human hair, ó wọ́n ju Brazilian hair tẹ́lòmíì ń lò lọ, torí every 6 weeks lèmi máa ń relock and mo dẹ̀ máa ń san almost 200,000. I mean, yeah, because almost £200 ni mo fi ń relock. So eléyìí, every 6 weeks ni mò ń tún ṣe. Ìmí natural hair gan, ó wọ́n ju Brazilian hair míì lọ, ká tó má wá sọ wípé èèyàn tó gbé Brazilian hair, tó gbé human hair, tó gbé sórí, o ò ní wá àwọn ọmọ tó gẹrun, tí wọ́n gẹrun, àbáwọn ọmọ tó ní natural hair, àbí àwọn ọmọ tí wọ́n rọra dirun wọn, tó rọra weave irun wọn, o ò ní wá wọn. Àwọn ọmọ ní Brazilian hair tó máa ṣe kọ́nà ṣaraṣara, tẹ́ pé owó èékánná wọn gan, wọn ò fi fẹ́ ìyá ẹ sílé. Owó tó máa fi ṣe èékánná, wọn ò fi gbé ìyàwó ẹ, wọn ò fi gbé ìyá tó bí ẹ ní igi, wọn ò fi so yìgì fún ìyá ẹ, wọn ò fi fẹ́ ìyá ẹ, wàá máa tẹ̀lé àwọn yẹn. O ò ní ṣe bó o ṣe mọ ẹlẹ́wà ṣàpọ́n. Ẹ̀yin ọkùnrin míì lẹ máa ń ba yí ara yín jẹ́. Ló tún dífá fún ìwọ ọkùnrin tó mọ̀ pé olóko kékeré tó ń wó nídìí ńlá, tó ń wọ́mọ tó ṣe fùrọ̀ ńlá, tó lọ́mú ńlá, tí gbogbo ọrùn ẹ ò dẹ̀jú, tó ṣọrùn bí ọrùn ràgó, tó ju nọ́ṣánnáṣán lọ, tó dẹ̀ mọ size okó ẹ, òun wá onífùrọ̀. Irú ilẹ̀ máa ní mo fọ́mọ tó ṣe fùrọ̀ tó ṣọmú. Ìwọ dẹ̀kẹ̀rí, ẹ̀mí ẹ̀ ò gbọ́ lọ́mú, ẹ̀mí ẹ̀ ò gbó ní fùrọ̀. Ó mọ̀ pé ìwọ̀nba ṣókóló ni okó ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé tó bá ti ṣe nǹkan báyìí, ẹ̀hẹ̀ ló máa mí bí olókè ilẹ̀. A máa ìwọ tó dẹ̀ sanra, tó mọ̀ pé tó bá ti ṣe nǹkan máa pé ó fẹ́ kaput, ẹ máa wó ní fùrọ̀ ńlá, ẹ máa wó nídìí ńlá, ẹ máa wó ní ọlọ́mú ńlá. Oko yín dẹ̀kẹ̀rẹ́, oko yín ò lè gba size onífùrọ̀ ńlá, oko yín ò lè gba size ọlọ́mú ńlá. Oko yín gan ò lè dúró sórí ọmú tó bá gbé sórí ọmú. Oko yín gan tó bá gbé sínú òbò ẹni tó onífùrọ̀ ńlá, ó máa ṣo òbò yẹn ni, á máa jábọ́lẹ̀, kò le tó. Ojú kòkòrò ti ba yí ẹ̀yin ọkùnrin míì jẹ́. Ẹ ní wá ẹlẹ́gbẹ́ ṣékélé yín tó máa jẹ́ déédéé size oko yín, tó jẹ́ pé bí wọ́n bá tiẹ̀ fa sí gan, àṣírí ẹ̀ ò ní tú. Bẹ́ẹ̀ ńgbà tó bá lọ wó ní fùrọ̀ ńlá tí òbò ẹ̀rí pàǹpà, tí okú ẹ̀rí ṣékélé tí ò lè wọlé, bọ́ bá fa sí, á kàn máa sùn ńlẹ̀ sórí òbò torí pàǹpà nílẹ̀ ni. Níbi tẹ máa ń fọwọ́ ara yín ṣera yín dé, ẹ kí ń fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Ẹ máa nawọ́ ju nǹkan tí ò ń ṣe, nǹkan tó ju tiyín lọ lẹ máa nawọ́ sí. O ti mọ size okó tó ní, o ti mọ capability ẹ, wàá máa wó ní fùrọ̀ ńlá, wàá máa wọ́ lọ́mú ńlá, wàá máa wó nídìí ńlá, wàá máa wọ́ ológbò pàǹpà. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, okú ẹ ṣékélé ni bí ìgò Magí. Tó dífá fẹ̀yìn obìnrin náà, àánú yín máa ń ṣe mí nígbà tó bá lọlé ọkọ, ọkọ tó ya wèrè, Wàá ti mọ̀ látìgbà tó ti bí ọmọ àkọ́kọ́ ẹ̀, kí lẹ̀ ń bí mẹ́rin tẹ́ ń bí márùn funfun. Ẹ wá ṣetán, ẹ wá máa sunkún orí burúkú. Ọkọ tó ya wèrè kò ṣẹ̀ṣẹ̀ ya wèrè lọ́sàn gangan. Wàá ti rí látìgbà tó ti wà ní oyún àkọ́kọ́ ló ti máa rí ìwà ẹ̀, ló máa ti mọ irú ẹ̀dá tó máa jẹ́. O ò ní bí wọ́n bá kó o pàdé ẹ mọ́, ẹ máa ṣorí burúkú ẹ ní wẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ. Ẹ wá máa ní ẹbí mẹ́rin, ẹ̀ ń wọ́kọ̀ mi, ta ló fẹ́ fẹ́ yín pẹ̀lú bùkátà ọ̀fọ̀? Èmi gan ò lè lábúrò ọkùnrin kíní kó wá fẹ́ lẹ́yìn tó ti bímọ mẹ́rin, torí mo mọ̀ pé kò sọ́gbọ́n, o máa fi bùkátà tí ẹ bá yé àbúrò mi jẹ́ ni. Mi nígbà ọkọ yẹn ti bẹ̀rẹ̀ wèrè látìgbà tẹ́ ti wà ní oyún àkọ́kọ́, àgbà tẹ́ ti bí àkọ́kọ́. Bó bá ti wá fẹ́ ní pé kọ́mọ ẹ lójú kejì, bí ẹ yọkọ sí kó pàdí mọ́, ó sì fẹ́ẹ́fẹ́ wébò, ẹ jókòó síbẹ̀. Tán bá ti lù yín tán, tán bá ti ṣe oríṣiríṣi fún yín tán, wọ́n á tún play on your intelligence, trauma bonding, trauma bonding. Wọ́n á play on your intelligence, trauma bonding. Tán bá ti lù yín tán, wọ́n á tún ṣẹ̀ṣẹ̀ wá fà ojú yín mọ́ra, wọ́n á tún dó yín lóyún, ẹ̀yin náà wọ́n máa yín mọ́ jọ bí ẹ mọ́. Tó bá wá yá tẹ́tí bí mẹ́rin, ẹ̀wọ̀n ọkùnrin náà máa ń mọ̀ ìgbà tó máa ń pa yín tì í. Wọ́n mọ̀ pé tẹ́ bá ti bí mẹ́rin, wọ́n ti sọ yín di kọ̀ǹdẹ̀. Wọ́n máa ń mọ̀ pé lẹ́yìn ọmọ mẹ́rin ó ti di kọ̀ǹdẹ̀. Wọ́n lè gbọ́wọ́ jáde ńgbà yẹn. Wọ́n mọ̀ pé ìsídà kó lọ, kó lọ máa dálé mọṣú, kó lọ máa dọ́mọ ẹgbẹ́, àbí kó máa dó ẹ káàkiri, ọ̀ kó jókòó táwọn perpetually kó máa jìyà yẹn. Wọ́n máa ń mọ̀. Ẹ rí i pé ìwà tí ẹni tó bí méjì fún gbà míì tó máa wù sí ẹ, ẹni tó bí ìgbà pé ẹni tó bí mẹ́rin fún gbà mí tó máa wù sí ẹni tó bí méjì fún ẹ lè máa wù sí ẹ. Pàápàá tó bá rí pé lẹ́yìn méjì ó sì dúró déédéé, ìwọ̀nba ló máa fi ẹ́ ṣàkọmọ́bọ̀. Nígbà tó ti rí pé ó ti bí mẹ́rin, tóun náà mọ̀ pé òun ò lè lọ́rọ́ ọmọ mẹ́rin kóun náà fẹ́ fẹ́, bùkátà ni. Èmi ò lè fún ẹ ní ọkọ lọ́dọ̀ mi tó bá ti bímọ mẹ́rin. Bùkátà ni. Ó máa fi bùkátà bá yí ẹni ẹlẹ́ni jẹ́ ni. Ẹ nígbà tó ọkùnrin ti bẹ̀rẹ̀ wá wèrè lẹ́yìn ọmọ kan, ká nípò fẹ́ jẹ́ kí ọmọ kan tó níyẹn kó lójú kejì, bí ẹ yọkọ sí kó pàdé ẹ mọ́. Tó bá change lọ́jọ́ iwájú, fine. Tí ó bá change, tó bá pọ̀ síwájú rajà, o ò ní dọlọ́mọ mẹ́rin. Gbogbo ọlọ́mọ mẹ́rin ó máa sá fún yín ni. Kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ yẹn máa ṣe lémoṣú dájọ́ alẹ́ nu lẹ́ni kẹ́ gba kámú, kẹ́ forí tìyà yẹn, kẹ́ máa forí tì í. Ìwọ tó bá níṣẹ́ lọ́wọ́, ìwọ tó bá níṣẹ́ lọ́wọ́, kó lọ dá dúró. Má wulẹ̀ ronú ọkọ. Kò sí ọkọ tó fẹ́ fẹ́ pẹ̀lú ọmọ mẹ́rin, àfi tí àwọn ọmọ yẹn bá ti dàgbà, tí wọ́n ti wà ní yunifásitì, tó ti ṣe tán bọ̀ pé àwọn ọmọ sì rí wóróbo, tí ẹni tó fẹ́ fẹ́ mọ̀ pé òun ní fámìlì àti wàá máa bẹ ẹ mú nǹkan máa tọ́jú ọmọ tó bí. Irọ́ ni. Tètè wọ́ tó la òbú ẹ lẹ̀, tó bí mẹ́rin, tó ronú kó ro ọjọ́ ọ̀la, kó wò pé ọmọkùnrin yìí tó ti bẹ̀rẹ̀ wà wèrè, ṣé kò ṣe bó ṣe máa ṣe nìyẹn? Tó ti bí ló máa rán. Kò sọ́kùnrin kan tó fẹ́ fẹ́ pẹ̀lú ọmọ mẹ́rin tó sì kéré. Tó bá ti dàgbà, fine. Bí àwọn ọmọ rówóróbo, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Èló ló fẹ́ máa gbà? Ayé ẹ̀ ló wá. Irú tó bá dẹ̀ bá yín ṣe bẹ́ẹ̀, máa lọ kó oògùn tí ni àwa máa tọ́ ọmọ lọ́mọ. Ẹ jẹ́ ká máa ronú wa. Ìwọ̀n ikú nìwọ̀ ẹ̀tẹ́, àbí báwọn náà ṣe máa ń ṣe bó ṣe mọ ẹlẹ́wà Ṣàpọ̀n. Ẹ má máa fi ojú kòkòrò bí mọ́lẹ̀ fọkùnrin. Pàápàá tẹ bá ti rí ìwà wọn, tẹ ti rí bí wọ́n ṣe ń ṣe, ẹ pa ìdí yín mọ́ lẹ́yìn ẹyọ kan méjì. At most wàá wò pé òkè, mo fẹ́ kọ́ ọmọ mi ní ojú mi, wàá bí méjì. Pé tó bá ti ń lọ sódi mẹ́rin, fúnra rẹ̀ ó ti gbé ara ẹ̀, ó ti wá dé èbúté wá sí mi. Ọkùnrin tó bá bẹ̀rẹ̀ sí ní misbehave sí ẹ látọ̀ ọmọ mẹ́rin, òun náà mọ̀ pé kò síbi tó ń lọ mọ́. Ó mọ̀ pé ìsídà kò dálé moṣú, pé àwọn ọmọ yẹn ló máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀ tọ́, kó tó rónú sọ pé orí ọkọ àbọ́kọ kankan. Àwọn ọmọ yẹn á ti dàgbà, ìwọ gangan nǹkan tó ń tà lórí igbá gan ó lè ti tán. Ẹ jẹ́ ká máa ronú wa. Ẹ jẹ́ ká máa lo nọ́mbà 6 wa. Ọkùnrin tó ya wèrè kò lè ya wèrè lẹ́yìn ọmọ mẹ́rin. Wàá ti rí sáìn wèrè yẹn lẹ́yìn ọmọ àkọ́kọ́. Wàá ti rí sáìn wèrè yẹn even gbà tó ti wà ní oyún. Èédè lajú sílẹ̀, ṣé wọ́n ẹsìn wín ni? Èédè yín mẹ́rin sílẹ̀, ẹ wá máa sunkún, ọmọ mẹ́rin ni mo bí. Sójú òun tì yín ni láti sọ pé ẹ bímọ mẹ́rin, ọkùnrin maltreat yín? Ó ti bẹ̀rẹ̀ sí ní maltreat yín kẹ́ tó bí kẹta, kẹ́ tó bí kejì kan. Bó ẹ lajú yín sílẹ̀, ìyá rọ̀ yín lọ́rùn, ẹ má jìyà yẹn lọ, ẹ má jẹ́ lọ. Then ẹ̀yin ọkùnrin náà, n tí agbára yín bá gbé, òun ni kẹ́ fẹ́. Bó o bá lóko kékeré, má wò ní fùrọ̀ ńlá, má wò lóbò jíjìn, má wò ní fùrọ̀ ńlá, má wò lọ́mú ńlá. Tó o bá rí nọ́ṣọ́nọ́ṣọ́, má jẹ́ káyé ẹ bàjẹ́. Tí Salary ẹ ò bá tí ì ka ẹ lẹ́nu, má wo ọmọ oní weave, ọmọ oní ọmọ ilé ẹ̀kọ́ náà, má wo ọmọ tó ń bleach cream àmì tó ń bleach skin. Àwọn bùkátà tó tí kò necessary, má fúnra rẹ wá fúnra ẹ. Ẹ jẹ́ ká máa lu ọpọlọ wa. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.